A gbé ọ ga fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. A yìn ọ́ fún iṣẹ́ ìyanu ìwọ Jésù nínú ayé wa. A gbé ọ ga lórí ọmọ, lórí ẹbí, lórí ará. Ẹni mọ̀ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yìn fún iṣẹ́ ògo ìwọ Ọlọ́run, fún iṣẹ́ ẹwà rẹ, fún iṣẹ́ ìbùkún ìwọ Jésù ní gbogbo ọ̀nà lórí ayé wa. Ẹni mọ̀ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́. Bàbá àtọ̀ wá, Olúwa jẹ́wọ́ agbára rẹ. Lọ́wọ́lọ́wọ́ báyìí, nawọ́ agbára jáde. Ẹ̀mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, nawọ́ agbára jáde. Ẹ̀mọ́ lọ́wọ́ báyìí, nawọ́ agbára jáde. Olúwa, nawọ́ agbára rẹ jáde. Agbára ìṣẹ́gun rẹ, Olúwa, nà jáde. Ọwọ́ ògo rẹ, Olúwa, nà jáde. Jẹ́ á rí ọ, bàbá, nínú àdúrà ìṣe ìyanu. A ó sì yìn ọ́. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Mọ́nà ẹ̀yà ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ tó fún wa o. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ àánú ńlá tí Ọlọ́run fi hàn wá. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ oore ọ̀fẹ́ yìí, èyí tá a rí gbà lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹ ká gbé Jésù ga fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé wa gbogbo. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún iṣẹ́ agbára, iṣẹ́ ògo rẹ̀, iṣẹ́ ẹwà rẹ̀ lórí ayé wa, lórí ayé ọmọ, lórí ayé ẹbí, nínú ilé, ní gbogbo ọ̀nà wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa tagbára yìí. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Ìwọ tó jẹ́ agbára fún wa. Ìwọ tó jẹ́ ibi ìsádi fún wa. Ìwọ tó jẹ́ ibi ààbò wa. Ìwọ Jésù, a yìn ọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, a gbé ọ ga fún iṣẹ́ ìyanu rẹ̀. Jésù, a gbé ọ ga fún iṣẹ́ ìyanu rẹ̀. Olùgbàlà o ṣé. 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 Fún iṣẹ́ agbára lórí ayé wa. Fún iṣẹ́ ògo rẹ lórí ayé wa sẹ́. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Ìwọ tó pọ̀ nípa tagbára. Ìwọ tí gbogbo ọpẹ́ yẹ. Ìwọ tí gbogbo ìyìn yẹ. Olùgbàlà o ṣé. Olùgbàlà o ṣé o. Olùgbàlà o ṣé. Ọba tó pọ̀ nípa tagbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Jésù tó ní gbogbo agbára lọ́wọ́. Jésù ṣé o. Fún iṣẹ́ ògo rẹ lórí ayé wa. Jẹ́ ká gbé Ọlọ́run ga yìí. Ọba tó pọ̀ nípa ti agbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọba tó gbè wá níjà. Ọba tó gbè wá níjà. Ọba tí ò jójú tì wá. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà o ṣé. Jésù. Ẹni mọ̀ Ísírẹ́lì, ìwọ ní gbogbo ọpẹ́ yẹ. Ìwọ ní gbogbo ìyìn yẹ. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún iṣẹ́ agbára rẹ̀ lórí ayé wa. Fún iṣẹ́ ògo rẹ̀ lórí ayé wa. Olùgbàlà o ṣé. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fi agbára fún wa. Ọba tó ràn wá lọ́wọ́. Ọba tó mú ìtìjú wa kúrò. Ọba tó mú ẹ̀gàn wa kúrò. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò dojú ìgbàgbọ́ tì ọ́. Somebody thank him, bless the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ àánú tá a rí gbà sẹ́. Oore ọ̀fẹ́ tá a rí gbà. Oore ọ̀fẹ́ ńlá èyí tá a rí gbà níwájú Olúwa. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ìwọ ni gbogbo ògo yẹ pátá. Ìwọ ni gbogbo ìyìn yẹ. Ìwọ ló tó gbé ga, bàbá. Ìwọ ló tó gbé ga. Ìwọ ló tó gbé ga. Ìwọ la tó fi gbogbo ìyìn fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Alpha and Omega. Mo yìn ọ́ fún iṣẹ́ rẹ. Alpha and Omega. A gbé ọ ga fún iṣẹ́ ìwọ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o fún iṣẹ́ rẹ sẹ́. Fún iṣẹ́ rẹ lórí ọmọ. Fún iṣẹ́ rẹ lórí ẹbí. Lórí aya. Olúwo ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ ni ìyìn yẹ. Ìwọ lògo yẹ. A yìn ọ́ fún iṣẹ́ rẹ, bàbá. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀.
Olùgbàlà, ó mà ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun fún ìrìn àjò ayé mi. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé rẹ sẹ́. Olúwa ṣeun fún ìrìn àjò ayé mi. Olúwa yìn ọ́. Olúwa ṣeun fún ìrìn àjò ayé mi. Thank him for the journey of your life. Olúwa ṣeun fún ìrìn àjò ayé mi. Olúwa ṣeun fún ìrìn àjò ayé ọmọ mi gbogbo. Somebody begin to thank him. Jẹ́ ká gbé Ọlọ́run yìí ga fún ìrìn àjò ayé rẹ pápátá. Fún ìrìn àjò ayé rẹ. Olùgbàlà ó mà ṣeun. Olùgbàlà ó ṣeun. Fún ìrìn àjò ayé wa lónìí. Fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe. For what you God is doing in our life. Ẹni mọ̀ Ísírẹ́lì ó ṣeun fún ìrìn àjò ayé wa. Ìwọ ni gbogbo ògo yẹ. Ìwọ ni gbogbo ìyìn yẹ. A gbé ọ ga. Ìwọ ẹni mọ̀ Ísírẹ́lì, a yìn ọ́. Ìwọ ẹni mọ̀ Ísírẹ́lì, a gbé ọ ga sẹ́. Ìwọ ẹni mọ̀ Ísírẹ́lì, a yìn ọ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ ẹni mọ̀ Ísírẹ́lì, ìwọ ni gbogbo ògo yẹ yìí. Ìwọ ẹni mọ̀ Ísírẹ́lì, gbogbo ọlá ó yẹ ìwọ Jésù. Ó yẹ orúkọ rẹ, bàbá. Ọlọ́run, a yìn ọ́ fún iṣẹ́ rẹ. Ọlọ́run, a yìn ọ́ fún iṣẹ́ rẹ. Ọlọ́run, a gbé ọ ga fún iṣẹ́ rẹ. Father, we thank you for what you are doing. Thank you, Lord Jesus, for the grace of your love. Fún oore ọ̀fẹ́ àánú ìwọ Ọlọ́run lórí ayé ẹnìkankan. Fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run lórí iṣẹ́ ẹnìkankan. Fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run lórí ilé ẹnìkankan. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I want you to lift your voice again and bless the Lord. Just thank him. Just appreciate him. Pé Jésù ṣé o for my life, for the life that I have in you. Bí ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a nínú Kristi yìí. I want you to begin to thank him for the life that you have in him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a nínú Kristi. Oore ọ̀fẹ́ tó ga lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ ńlá èyí tá a nínú Kristi. Oore ọ̀fẹ́ tó ga lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tá a nínú Kristi yìí. Oore ọ̀fẹ́ tó ga lọ́pọ̀lọpọ̀ lórí ayé wa, lórí ẹbí, lórí ayé ọmọ gbogbo. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. The grace of salvation, the grace of salvation in our life. Oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn èyí tí Ọlọ́run fún wa. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn rẹ. Ọba tí òjò sọnù, ọba tí òjò ṣìnà. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa, mo gbé ọ ga, ó jẹ́ ń sọnù, ó sì jẹ́ ń ṣìnà. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù bẹ́ẹ̀. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, mo yàn ọ́. Jésù ṣeun fún oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn mi. Ìwọ tó gbà mí tilétilé, ìwọ tó gbà mí tọmọtọmọ, ìwọ tó jẹ́ ń sọnù sẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn rẹ. Olúwo ṣeun. Ẹni tó pọ̀ nípa tagbára, o ṣeun. Ẹni tó pọ̀ nípa tagbára, o ṣeun. Ẹni tó pọ̀ nípa tagbára, o ṣeun. Ìwọ tó pọ̀ nípa tagbára, o ṣeun. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, o ṣeun. Fún oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn mi. Ìwọ tó gbà mí lọ́wọ́ ikú. Ìwọ tó gbà mí lọ́wọ́ òṣì. Ìwọ tó gbà mí lọ́wọ́ àrùn gbogbo. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn. Ọba tó gbà ọ́, tó gbà ọ́ tilétilé. Ọba tó gbà ọ́, tó gbà ọ́ tẹbítará. Ó gbà ọ́ lórí ọmọ. Dúpẹ́ oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn. Jésù, ó jẹ́ ń sọnù, ó jẹ́ ń ṣìnà. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn. Ó jẹ́ ń sọnù, ó jẹ́ ń ṣìnà láyé. Ẹ ó jẹ́ ń sọnù. I thank you for the grace of salvation. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn èyí tí Ọlọ́run fún wa. Oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn èyí tí a rí gbà. Oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn èyí tí a rí gbà lọ́wọ́ Ọlọ́run yìí. Oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn èyí tí a rí gbà lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù bẹ́ẹ̀. Oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn èyí tí a rí gbà lọ́wọ́ rẹ̀. Oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn èyí tí a rí gbà lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn. Olúwa, ó ṣeun o fún oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn. Olúwa, ó ṣeun fún oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn. Ọba tó gbà mí, ọba tó gbà mí tilétilé, ọba tó gbà mí tẹbítará. Somebody thank him for the salvation Of your soul. Thank Him for the salvation of your soul. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn. Jésù ṣé, Jésù ṣé, Olùgbàlà ṣé, Jésù ṣé fún oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn, ọba tó gbà mí, wọ́n tó gbà mí lọ́wọ́ ikú, tó gbà mí lọ́wọ́ àrùn, ẹ̀ wọ́n tó gbà mí lọ́wọ́ ègbé. Can you lift your voice and bless the Lord? The Lord that deliver you. Ọba tó gbà á lọ́wọ́ ikú, ọba tó gbà á lọ́wọ́ ègbé. And no man know Jesus except the Father himself draw him. Ó ní kò sẹ́ni tó wá sọ́dọ̀ Jésù láì pé bàbá bàbá mú mọ̀ ọ́n. Kò yẹ pé wọ́n bí mi sílé onígbàgbọ́ o. Oore ọ̀fẹ́ ló mú wa mọ̀ ọ́n. It's the grace of God that find us to know Jesus. It's the grace of God that locate us to know Jesus. Kò ń ṣe pé inú ibẹ̀ lọ́n bí mi sí. Oore ọ̀fẹ́ ni o. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fà wá. Oore ọ̀fẹ́ tó mú wa mọ̀ ọ́n. Yes, the grace of salvation. Oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn. Ọba tó jẹ́ ọba tó jẹ́ kó mú wa mójúbọ rẹ̀. Yes, somebody lift a voice and bless him. Ẹ̀ka gbóhùn ẹ sókè kó yan Ọlọ́run. Jésù ṣé fún oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn yìí. Thank you, Jesus. Thank you, Holy Spirit. Thank you, my Lord. O ṣé bàbá. O ṣé o. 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 O ṣé bàbá. Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà ó ṣé. Thank you, Lord Jesus. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank you, Lord Jesus. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Agbanilágbàtàn o. Ó ṣé bàbá. Agbanilágbàtàn o. Kábíyèsí. Ó ṣé bàbá. Bàbá ó ṣé o. Ṣé bàbá Olódùmarè. Ó ṣé ọmọ. Bàbá ó ṣé. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Kábíyèsí. Agbanilágbàtàn o. Lift up all. Ó ṣé bàbá. Agbanilágbàtàn o. Olódùmarè ńlá. Ó ṣé bàbá. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Agbanilágbàtàn o. Ó ṣé bàbá. Ènìyàn ìbá máa ọwọ́ rẹ dà ní Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sẹ́. Ọpẹ́ yìnyín àtọlá ni kò mú wá bàbá, kí ló mú wá ọ́? Ènìyàn ìbá máa ní Olúwa kábíyèsí ńlá fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni kò mú wá bàbá, ijó rẹ̀ dà, ọpẹ́ rẹ̀ dà fún oore tó ṣe o lórí ilé rẹ̀ o, lórí ọmọ o. Ó yá, ronú jinlẹ̀ kó fi fún sẹ́. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ o. Bàbá mi kábíyèsí, ènìyàn ìbá máa ní Olúwa kábíyèsí ńlá fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sẹ́. Ọpẹ́ yìnyín àtọlá ni kò mú wá bàbá. Ó yá, kí ló mú wá? Ènìyàn ìbá máa ní Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni kò mú wá bàbá. Mo mọ́pẹ́ wá.
Ṣé o, ẹ ṣé o, Olúwa, oore ńlá o, kò mọ́ ọpẹ́ wa. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ wá, mo mọ́pẹ́ wá, ọpẹ́ mi mà rí. Ẹ ṣé o, kábíyèsí, ẹ ṣé o, Olúwa bàbá, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Bó o bá dúpẹ́ oore tọ́lọ́run ṣe o, bó o bá dúpẹ́ fún ìyanu rẹ̀, kábíyèsí o mọ̀ ṣe Olódùmarè ńlá o, alágbára o, gíga gíga Olódùmarè tó ju gbogbo òkè lọ, agbani lágbàtán bàbá mi. Mo mọ́pẹ́ wá fòrè àná, mo mọ́pẹ́ wá fòrè oníṣẹ́, mo mọ́pẹ́ wá fòrè ìgbà gbogbo. Óyá, óyá, óyá o, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, mo mọ́pẹ́ mi wá, mo mọ́pẹ́ wá. Kábíyèsí, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ wá, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ wá o, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Tell the Lord that every sin that Jehovah God should forgive you. Please, if you don't understand Yoruba language, just let me know quickly so I will know how to carry you along. If you don't understand Yoruba and to that's and to Bible Yoruba more. If you are here on the line and you don't understand Yoruba language, please just let me know that you are there. Hallelujah. Ẹ ká porúkọ Jésù dáadáa. Tell the Lord that Lord Jehovah God to forgive every sin. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nǹkan ní Bíbélì sọ pé ó lè mú ìyapa pẹ̀lú èèyàn àti Ọlọ́run náà nìyẹn. That's the only thing that can separate you and your God. You see, our iniquity, our sin. Ó ní ẹ̀ṣẹ̀ wa. Ẹ ká sọ fún Ọlọ́run. Ṣùgbọ́n fún ẹ̀ṣẹ̀ ènìyàn, ìdáríjì wà fún. There's forgiveness for it. Once we acknowledge it and we turn away from it and repent of it and call for forgiveness, there's forgiveness for sin. Ìdáríjì wà fún ẹ̀ṣẹ̀. Now let's confess it and say, Lord, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run dárí gbogbo àṣídè mi gbogbo. In any areas of life that I have sinned against your word, gbogbo ọ̀nà tí mo ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run yìí. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run kó dáríjì, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo àbàwọ́n pápátá, all our sin, gbogbo àbàwọ́n pápátá níwájú Ọlọ́run, pé kí Ọlọ́run kó dáríjì. Ẹ̀jẹ̀ Jésù wẹ gbogbo ẹ̀ṣẹ̀ nù, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá wẹ̀ ẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá wẹ̀ ẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, all our sin, all unrighteousness, all our sin before Jehovah God. Let's ask him that Lord Jehovah God to forgive every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, sọ fún Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ gbogbo àbàwọ́n mi. Ẹ̀jẹ̀ Jésù, ó yá wẹ̀ ẹ̀ṣẹ̀ mi lónìí. Cleanse me from every iniquity.
Wash me from all trespasses. Porúkọ Jésù dáadáa. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ ẹ̀ṣẹ̀ mi lónìí. Porúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù wẹ gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá. All my sin. Porúkọ Jésù dáadáa. The Lord Jehovah God to wash away every sin in your heart. Gbogbo ẹ̀ṣẹ̀ nínú ọkàn mi, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi. Tell him to wash away. Olúwa, wẹ gbogbo àbàwọ́n mi pátápátá. In any area that I have sinned against you, gbogbo ọ̀nà tí mo ṣẹ̀ sí ọ, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì gbogbo àṣírí mi gbogbo. Somebody pray to God, the Lord God of heaven to forgive every sin that may be. Orúkọ Jésù dáadáa. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, gbogbo ẹ̀ṣẹ̀ ìran mi. Somebody pray the Lord God of heaven to forgive every sin right now. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Orúkọ Jésù. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ ọ̀nà mi gbogbo. Somebody pray. Orúkọ Jésù. The Lord God of heaven to forgive that sin that may be in our heart, in our life. Ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tó bá lè jẹ́, ẹ̀jẹ̀ Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi gbogbo. Jẹ́ n ráàánú gbà. Let the grace of you find me, O God. Ayé mi jó ráàánú gbà. Olúwa, mo béèrè fún àánú. Ẹ pe orúkọ Jésù. Ọmọ náà lanu kó gbàdúrà. Béèrè fún àánú lọ́wọ́lọ́wọ́. Olúwa, ṣàánú fún mi lónìí ni. Ṣàánú fún ayé mi lónìí ni. Ṣàánú fún ayé ọmọ mi lónìí ni. Ṣàánú lórí iṣẹ́ mi. Ṣàánú ní gbogbo ọ̀nà mi gbogbo. Olúwa, jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Somebody pray for the mercy of God to locate you. Káàánú Ọlọ́run kó wọ ọ rí. Olúwa, ṣàánú fún mi. Sọ fún Jésù sẹ́. Olúwa, jẹ́ n ráàánú ńlá gbà. Àánú Ọlọ́run máa bọ̀ lórí ayé mi o. Àánú Ọlọ́run máa bọ̀ lórí ọ̀nà mi gbogbo. Pray for the mercy of God. Pray for the mercy of God. Ẹ ká béèrè fún àánú Ọlọ́run. Let's ask for the mercy of God. Ẹ ká béèrè fún àánú Ọlọ́run yìí. Àánú Ọlọ́run lórí ayé rẹ. Àánú Ọlọ́run lórí ọ̀nà rẹ gbogbo. Àánú Ọlọ́run lórí iṣẹ́ rẹ. Àánú Ọlọ́run lórí iṣẹ́, lórí ayé ọmọ rẹ. Ẹ ká béèrè fún àánú Ọlọ́run yìí. Ìwọ ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ lórí ọ̀nà mi. Ìwọ ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ lórí ayé mi. Ìwọ ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ ní gbogbo ọ̀nà mi gbogbo. Somebody pray for the mercy of God to locate your life. Káàánú Ọlọ́run máa bọ̀ wá ní orúkọ Jésù kó wá ṣe àṣepé. Kí àánú Ọlọ́run máa bọ̀ wá kó wá ṣe àṣetán. Kí àánú Ọlọ́run máa bọ̀ wá kó wá ṣe àṣepé lórí ọ̀rọ̀ rẹ sẹ́. Orúkọ Jésù sẹ́. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ lórí ọ̀rọ̀ mi. Àánú Ọlọ́run máa bọ̀ lórí iṣẹ́ mi. Àánú Ọlọ́run máa bọ̀ lórí ayé ọmọ mi. Somebody pray. Kí àánú kó ṣògo. Orúkọ Jésù dáadáa. Àánú Ọlọ́run ṣògo lórí ilé mi lónìí. Let the mercy of God locate me. Àánú Ọlọ́run ṣògo lórí iṣẹ́ mi. Àánú Ọlọ́run ṣògo lórí ọ̀nà mi gbogbo. Orúkọ Jésù dáadáa. Àánú Ọlọ́run ṣògo lórí ilé mi sẹ́. Mọ́lọ́run lánàá kó gbàdúrà pé kí àánú Ọlọ́run kó ṣògo ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà. Olúwa, jẹ́ kí àánú rẹ kó ṣògo ní orúkọ Jésù. Àánú Ọlọ́run ṣògo lónìí o. Yèkà sáńtẹ̀lì bukapaya. Orúkọ Jésù ní gbogbo ọ̀nà rẹ gbogbo. Ẹ ká gbàdúrà káàánú Ọlọ́run kó ṣe ògo lónìí. Let the mercy of God prevail. Sọ fún Jésù sẹ́, àánú Olódùmarè ṣe ògo lórí ayé mi. Orúkọ Jésù. Àánú Ọlọ́run ṣògo lórí iṣẹ́ mi. Àánú ni. Kò yẹ kí mo màdúrà gbà. Kò yẹ pé àánú ni. Olúwa, ṣàánú fún mi. Ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà. Olúwa, have mercy on me. Olúwa, ṣàánú fún mi. Orúkọ Jésù dáadáa. Ìwà ayé mi rí àánú lágbà ní orúkọ Jésù. Ìwà ayé ọmọ mi gbà àánú. Ìwọlé mi gbà àánú. Ask for the mercy of God. That the mercy of God to locate you. That the mercy of God to find you. Ẹ ká gbàdúrà, ká sọ fún Jésù. Ìwọ àánú Ọlọ́run, wá ayé mi rí lọ́wọ́lọ́wọ́ o. Orúkọ Jésù dáadáa. Ìwọ àánú Ọlọ́run, wá ayé mi rí. Ìwọ àánú Ọlọ́run, wá iṣẹ́ mi rí. Ìwọ àánú Ọlọ́run, wá ilé mi rí. Ọmọ náà lanu kó gbàdúrà pé kí àánú Ọlọ́run yìí kó wá ayé rẹ rí. Pé kí àánú Ọlọ́run yìí kó wá ayé ọmọ rẹ rí.
Orúkọ Jésù, gbogbo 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 ohun tó lòdì, kí ọ̀run kó mú gbogbo ohun tó ń ṣe ti Ọlọ́run lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ, ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, mú kó. Olúwa, jẹ́ ráàánú gbà. Olúwa, jẹ́ ayé mi ráàánú gbà. Orúkọ Jésù sẹ́, ìwọ ayé mi, gba àánú Ọlọ́run. Ìwọ ayé mi, gba àánú Ọlọ́run. Ìwọ ilé mi, gba àánú Ọlọ́run. Ìwọ iṣẹ́ mi, gba àánú Ọlọ́run. Ìwọ ayé ọmọ mi, gba àánú Ọlọ́run. Orúkọ Jésù, ìwọ ọwọ́ àánú, máa bọ̀ wá. Ìwọ ọwọ́ àánú Ọlọ́run, wá ayé mi rí. Somebody pray for the hand of God's mercy to reign in your life, for the hand of God's mercy to locate you. Kí n má bàa ṣe lásán, kí n má bàa wà bẹ́ẹ̀ ó yá lásán. Ó yẹ fàánú wá ayé mi rí ní orúkọ Jésù. Ẹ fàánú lágbà ayé mi lónìí. Somebody pray for the mercy of God for your life. Fún àánú Ọlọ́run fún ayé rẹ. Somebody pray to God. Olúwa tó pọ̀ nípa àti agbára, jẹ́ kí ayé àwọn èèyàn yìí kó rà àánú lágbà. Orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí ayé àwọn èèyàn yìí kó rí àánú lágbà. Ẹ fi àánú fún mi. Ẹ ṣe mí lógo rere. Ìkà pàpà sétélébò. Ẹ fi àánú fún mi. Ẹ ṣe mí lógo rere. Orúkọ Jésù, ẹ fi àánú fún mi. Ẹ ṣe mí ní ògo rere. Orúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Kán ṣe ọ́ lógo rere ní ọdún yìí. Ẹ ṣàánú fún mi ní orúkọ Jésù. Kí àdúrà mi gbà. Ó yá, ó yá, ó yá, gbàdúrà sẹ́. Ó yá, Olúwa tó pọ̀ ní pàtàgbà, ọba tó ní àánú lọ́wọ́, ṣàánú fún ayé mi, ṣàánú fún ayé ọmọ mi, ṣàánú fún ìrìn àjò mi. Ó yá, sọ fún Jésù. Olúwa, jẹ́ ráàánú láàrẹ gbà. Olúwa, jẹ́ ráàánú láàrẹ gbà. Olúwa, jẹ́ ráàánú láàrẹ gbà. Orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ ráàánú láàrẹ gbà. Olúwa, fi àánú wo ọ̀rọ̀ mi lónìí. Olúwa, ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ. Olúwa, ṣàánú fún mi. Olúwa, gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ. Olúwa, ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ. Bàbá, Olúwa, ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ. Olúwa, ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ. Jẹ́ ráàánú gbà. Orúkọ Jésù, jẹ́ ráàánú gbà. Orúkọ Jésù, ayé mi jó ráàánú gbà. Ayé ọmọ mi jó ráàánú gbà. Ayé mi jó ráàánú gbà. Gbàdúrà sẹ́ nú àwọn tó ṣàánú fún, nú àwọn tó ṣàánú fún. Orúkọ Jésù, pé nú àwọn tí ó ṣàánú fún, nú àwọn tí ó fi àánú wo ọ̀rọ̀ rẹ̀, nú àwọn tí ó gbé tí ó ṣe àánú fún. Olúwa, ṣàánú fún mi. Orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún mi. Ayé mi ráàánú gbà o. Ayé ọmọ mi ráàánú gbà. Iṣẹ́ mi ráàánú gbà. Ilé mi ráàánú gbà. Ayé ọmọ mi ráàánú gbà. Orúkọ Jésù dáadáa. Olúwa, fi àánú gbà mí. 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 Orúkọ Jésù. Olúwa, fi àánú gbà mí. Àní gbàdúrà sẹ́. Kó Olúwa kó fi àánú lágbà ayé rẹ lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ orúkọ Jésù, jẹ́ kí àánú rẹ kó ṣàn lórí ayé mi. Ẹni tó bá rà àánú Ọlọ́run gbà, ó dẹ́ kí wọ́n rere kó bọ́ sí fún nínú oṣù yìí, oṣù ẹ̀rí yìí, this month of testimony. Àánú má ṣe fò ayé mi rú o. Àánú Ọlọ́run má fò ayé mi rú lónìí. Àánú Ọlọ́run má fò iṣẹ́ mi rú. Àánú Ọlọ́run má fò ayé ọmọ mi rú. Àánú Ọlọ́run má bọ̀ wá. Olúwa, fi àánú ńlá rẹ gbà mí. Olúwa, fi àánú ńlá rẹ ṣe tèmi fún mi. Ẹ pé orúkọ Jésù. Kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára o, bí kò ṣe nípa àánú Ọlọ́run. Kò í pọ̀rọ̀ pé mo mọ̀ ọ́n ṣe kọ́ leléyìí o. Ìkàpà kò yẹ pé mo ti pẹ́, mo pẹ́ mbẹ̀, mo kọ́kọ́ dé o. Ọ̀rọ̀ pé èmi kọ́kọ́ dé kọ́ leléyìí o. Bóyá lórúkọ fẹ́ kó gbàdúrà ni. Ọ̀rọ̀ pé èmi kọ́kọ́ wà mbẹ̀, àwa la kọ́ bẹ̀rẹ̀. Ìyẹn kọ́. Àánú ni mo jù lọ kọ́, èmi lẹ̀gbọ́n ẹ̀. Òun kọ́ leléyìí. Àánú, ọwọ́ àánú leléyìí. Ẹ pe orúkọ Jésù, gbogbo èèyàn. Ó yá, Olúwa, fi àánú fi ayé mi wò. Orúkọ Jésù dáadáa. Ọba tó pọ̀ nípa àtagbára, ó yá, fi àánú bí ayé mi wò. Ìwọ ayé mi, rí àánú gbà lórí ọmọ gbogbo. Ìwọ ayé mi, rí àánú gbà lórí iṣẹ́ gbogbo. Ìwọ ayé mi, rí àánú gbà lórí ilé mi gbogbo. Ìwọ ayé mi, rí àánú gbà. Ó yá, gbọ́ àdúà, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bá óyá óyá, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, ọwọ́ rẹ̀ dà.
Ṣàánú ayé rẹ mò wí. Ayé wa kó rí àánú gbà níwájú Olúwa o. Ọba ńlá, ó yá, mú àánú rẹ jáde, bàbá, nínú ayé àwọn èèyàn yìí, lórí ọmọ gbogbo, lórí iṣẹ́, lórí ilé. Bàbá, ó yá, ṣàánú ayé àwọn èèyàn yìí, kó rà àánú gbà. Bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́ o lórí ọmọ mi gbogbo. Wá ṣòun ayọ̀ fún mi. Bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́. Ó yá, gbàdúrà. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá, ayé retí, wọ́n fẹ́ rí ògo rẹ. Gbogbo èèyàn fẹ́ rí o, wọ́n ń dúró dè. Ọ̀tá ń béèrè pé báwo ni ó ń ṣe ṣe Olódùmarè, ó yá, fara rẹ hàn. Àkókò ti tó, ṣàánú ayé àwọn èèyàn yìí gbogbo. Àkókò ti tó, ó yá, nawọ́ agbára jáde. Lift up bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́ o, ẹni tó dá mi o, bàbá. Wá ṣòun ayọ̀ fún mi nínú ọdún yìí, Olódùmarè ṣá. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, nomijé mi nù, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá, bàbá, ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Wọ́n fẹ́ rí, èmi náà fẹ́ rí ògo rẹ o. Bàbá, Olúwa, jáde. Óyá óyá, ayé retí ògo rẹ o. Gbàdúrà. Ayé retí ògo rẹ o lórí ayé mi. Ayé retí ògo rẹ o. Olódùmarè, Olúwa o, jáde. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run aláìṣẹ̀ ó bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ayé rẹ o. Ọba tó mú jújù ayé kúrò, gbogbo jújù, gbogbo ẹkún, Olúwa mú kúrò. Ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Ẹbí fẹ́ rí ògo rẹ lórí ayé mi, bàbá. Olúwa, óyá óyá, jáde. Àwọn agbára, ayé retí ògo rẹ o. Ọmọ Ọlọ́run, ayé retí ògo rẹ o. Èmi náà fẹ́ rí ògo rẹ o. Olúwa, jáde. O bá sọ fún Ọlọ́run alààyè pé kó fi ìyanu rẹ̀ hàn nínú ọdún yìí. Ọlọ́run, ṣàánú ayé àwọn èèyàn jẹ́. Gbogbo àwọn tó gbàgbọ́, ó yá, mú jáde o, lórí iṣẹ́ wọn o, lórí ilé wọn, lórí ọmọ. Ó yá, ṣèyanu sẹ́. Ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Èmi náà fẹ́ rí ògo rẹ o. Olúwa, kú jáde. Olúwa, kú jáde. Ọ̀yá, Olúwa Jésù, kú jáde. Sọ fún Ọlọ́run. Olúwa, kú jáde. Ó yá, gbàdúrà. Olúwa, kú lórí Tóyìn. Ó yá ó yá. Olúwa, kú jáde. Olúwa, kú jáde. Ó yá. Olúwa bàbá, kú jáde. Ó yá, masada. Olúwa, kú jáde. Gbàdúrà. Olúwa, kú jáde. Olúwa ilé, kú jáde. Olúwa kú jáde. Ẹ orúkọ Jésù. Gbogbo ohun tí ayé gún papọ̀ nítorí ọmọ mi gbogbo. Gbogbo ohun tí ayé dàpọ̀. Gbogbo iṣẹ́ ibi lórí ayé mi lónìí.
Gbogbo ewé tí ayé lọ̀ papọ̀, gbogbo egbò èyí tí ayé lọ̀ papọ̀ nítorí ayé mi tí ò fẹ́ kí n ríre. Adọ̀nà ẹni rú, abọ̀nà ẹni jẹ́, èyí tó wọnú ìrìn àjò ayé mi wá, Olúwa lè jáde lọ́wọ́lọ́wọ́ báyìí. Manda yabaka santo prendea manto prado sutekele bukaba. Ẹ gbọ́ orúkọ Jésù. Olúwa o, bú jáde. Sọ fún Ọlọ́run kó bú jáde lórí ayé rẹ, lórí ayé ọmọ mi gbogbo. Olúwa, bú jáde o ní orúkọ Jésù. Ó yá, Ọlọ́run, bú jáde. Orúkọ Jésù dáadáa. Màṣí tẹkẹlẹ bukaba. Ó dá kí ire rẹ kó padà wá. Ó dá kí ayọ̀ rẹ kó padà wá. Somebody open your heart to God. The Lord should return the blessing and the glory back to you. Olúwa, bú jáde. Ẹ̀jẹ̀ Jésù ṣe tèmi lónìí. Ó yá, ó yá, orúkọ Jésù. Olúwa, bú jáde. Olúwa, bú jáde. Olúwa, bú jáde. Náwó agbára jáde. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, bógun ayé mi wí o. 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 Ọlọ́run tó tó bógun wí. Bógun ayé mi wí o. Bàbá, bógun ayé mi wí o. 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 Bàbá, Ọlọ́run tó tó bógun wí. Bógun ayé mi wí o. Ọwọ́ rẹ̀ dà. Ogun tó ń jà yí ẹni kó parẹ́ pápátá. Ó yá, ó yá, ogun tó dúró ti ayé ẹni o. Yes. Ai, Masaida, ọba tó pọ̀ nípa tagbára, bá ogun wí. Ogun tó dúró ti ayé ẹni pátápátá. Ogun tó fẹ́ sọ ayé ẹni dá láì má ṣe ènìyàn. Ogun tó dó ta ayé ọmọ èyí nà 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 nà. Bàbá, ogun ayé mi wí o. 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 Bàbá, Ọlọ́run tó tó bógun wí. Ogun ayé mi wí o. Óyá óyá, bógun ayé mi wí o. Bàbá mi o, bógun ayé mi wí o. Ogun tó dó ti ayé ẹni sẹ́. Bógun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wí. Bógun ayé mi wí o. Ogun tó fẹ́ sọ àníyàn dá láì má ṣe ènìyàn sẹ́. Ogun tó fẹ́ kí tiẹ̀ kó yàtọ̀ láàrin gbogbo ẹbí, ìwọ nìkan ló kù. Ayi nànànànà ìṣàdálẹ̀ àbọ̀ sàtìyàwó. Ogun tó ń dojú ti ayé ẹni àǹdà làbàkúrúsà tẹ́tẹ̀lẹ́wọ̀. Ogun tó jẹ́ kẹ́ni kó lẹ́nu ọ̀rọ̀ láàrin ọ̀rẹ́. Ọlọ́run bá wíṣẹ́. Ìwọ tó bá ìjì wí, ó yá bá wí. Ó yá bá wí lórí ọkọ, ó yá bá wí lórí ọmọ, lórí iṣẹ́. Bá wí lórí èdè yìí. Ìnànà máa sọ́tò torí kaba. Ogun ayé mi wí o. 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 Ọlọ́run tó tó bógun wí. Ogun ayé mi wí o. Ó yá, ó yá, Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ayé mi fẹ́ ìrànlọ́wọ́. Ó yá, ràn ayé mi lọ́wọ́.
Ṣáídà bá a ṣe ń gbàdúrà yìí, ohun méjì ni mo rí. Ìkíní, mo rí akèrègbè. Akèrègbè yẹn bẹ́ẹ̀ pé wọ́n akèrègbè, wọ́n ju nǹkan sínú ẹ̀. Akèrègbè. Ìkejì, mo rí ọwọ́ èèyàn bẹ́ẹ̀ pé ó mú tùràrí lọ́wọ́. Hallelujah. Nínú akèrègbè yẹn, nǹkan wọ́n jù síbẹ̀. Nǹkan wà nínú ẹ̀, wọ́n fi nǹkan sínú ẹ̀, wọ́n fi nǹkan pamọ́ sínú ẹ̀. Ìkejì ní ọwọ́ èèyàn tó mú àbẹ́nìkan fi ń tùràrí ń bí ni. Hallelujah. Àbẹ́nìkan ń lo àtùràrí gbàdúrà, bóyá ẹnìkan dẹ̀ ń gbàdúrà tó ń fi tùràrí gbàdúrà. Ìjẹ́ ẹnìkan ń fi tùràrí gbàdúrà ní lọ́wọ́, mú tùràrí lọ́wọ́ tó fi ń gbàdúrà? Ó kò possible. Ẹlòmíì ní máa gbàdúrà pé tùràrí. I don't say anything bad in that o. Mi sọ pé mo ń condemn it. Hallelujah. That's up to you. Praise the Lord. Ìjẹ́ ẹnìkan ń fi tùràrí fi ń gbàdúrà? Àbẹ́nìkan mú dání? Ẹ pé orúkọ Jésù. Ibi tán júrí ayé mi sí, ibi tán sọrí ayé ọmọ mi sí, ọ̀run wá jáde, locate it for me. Ẹ pé orúkọ Jésù. Ibi tán sé ògo ayé mi mọ́, ẹni tán sé ògo ayé rẹ̀ mọ́, á máa rìn káàkiri oní ìsáǹsá èèyàn ni gbà kan sí kan ni ó jẹ́, torí pé wọ́n ti ti ògo mọ́lé. Remember, you are a spirit being. You are ah, I pray the Lord should open your eyes and understand who you are. You are a spirit being. Gbogbo eléyìí ẹran, eléyìí flesh ló ń pè yẹn, ẹran lásán ni. But ẹ̀mí rẹ gangan, ohun tó mú ayé engine, the engine èèyàn is the spirit himself. O lè má rí pé bàtí yẹn bá kú, á kàn nalẹ̀ pa. Ohun tó ń gbèrè ní spirit yẹn, bó kàn fi body yẹn work ni. Hallelujah. Gbàtí Ọlọ́run dá èèyàn in Genesis, the man lie down flat, lay down there without any breath of life in him. The Bible told us the Lord breathed the breath of life on a man, and man became a living soul. Ní ìgbà tí Ọlọ́run mí sí èèyàn ní èèyàn di a living soul. Ẹran yẹn ti wà ńbẹ̀, gbogbo ẹ̀ ti wà, ṣùgbọ́n kò lè ṣe nǹkan kan. Gbàtọ́ Ọlọ́run wá mí sí, ìyè wọnú ẹ̀ lọ, ó di ẹni tó ń rìn. So you are a spirit. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti ti ẹ̀mí ẹ̀ mọ́lé, body ní ń gbé kiri. Ẹ pé orúkọ Jésù. Olúwa, tú mi sílẹ̀. Set me free, O God. Ẹ pé orúkọ Jésù. Màdáda bakuṣàdá, ṣàánú fún mi kó gbà mí. Ọlọ́run wo, ó wo àánú Anna, ó ṣàánú fún Anna, ó mú ẹ̀gàn ayé rẹ̀ kúrò. Orúkọ Jésù. Father, have mercy on me. Somebody pray. Ẹ fàánú gbà mí, ẹ fàánú gbà mí. Amálà ńlá ni kò gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi lórí ọmọ mi gbogbo. Olúwa, ṣàánú fún mi lórí ọmọ mi gbogbo. Olúwa, ṣàánú fún mi lórí ayé mi gbogbo. Olúwa, ṣàánú fún mi. Ẹ ṣàánú fún mi kí tèmi kó dayọ̀ ní ọdún yìí. Ẹ ṣàánú fún mi kí ọ̀rọ̀ mi kó bọ́ sí láyé o. Have mercy on me. Ẹ ṣàánú fún mi kẹ́ ẹ gbẹ̀tọ́ mi. Ẹ ṣàánú fún mi kẹ́ ẹ gbọ̀nyà mi kúrò ibi tí wọ́n júrí ayé mi sí. Níta labakasa, ẹnikẹ́ni tí ń fi tùràrí, ẹni tí ń gbàdúrà òdì nítorí ayé mi, ó lè ẹkú sàtẹ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Gbogbo ẹni tó fẹ̀mí ìkórìíra jà ológun ilà àbàkú sàtẹ, búà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Please, if you don't understand Yoruba and you are there, please just let me know. Please. I have not yet seen anyone yet. But if you are there, you don't understand Yoruba, please. I know this is a Yoruba section, but it's okay. I carry you along. So far, you're ready to pray. Hallelujah. And also, one another thing we have not yet shared. Let's be a blessing to others by sharing it. Call your friends and family. Hallelujah. Can you remind your friend about the prayer right now? Hallelujah. Can you share the prayer right now? Hallelujah. You can share it. Oh, okay. Oh, I'm very sorry. Okay. So I'm sorry. Okay. Where can I want us to pray. Say, "Lord, bring me out." Olúwa, mú mi jáde. I want to come out of where the enemy put my life.
Olúwa, mo fẹ́ jáde níbi tán fi mí sí. It's very obvious to you. You know it where you are. This is not the place that you're supposed to be. Ó yí ọ dáadáa gbà. Báwo mo ṣe wá wà níbí lè? Kí ló, why am I the only one? Èmi nìkan ló kù láàrin ẹbí tí ò tí ì rí eléyìí ṣe. Why? You know, and not only that, you are trying your best. You are putting up your best to come out. It's only God that can set you free because it's beyond man and understanding of man. It's only God that can set man free from every bondage. I want you to lift a voice to God. Lord, set me free. Ẹ tú mi sílẹ̀ níbi tí ayé ti ayé mi mọ́. Ẹni tó bá jù sínú gálò tó wà nínú akèrègbè. How can that person come out? Makape rosate. A máa rìn kiri ní ẹ̀fílẹ̀. Ìkàpàpọ̀ sọ̀tọ̀ ya. Open your mouth and pray. Father, I want to come out. I want to be delivered. Mo fẹ́ gba ìtúsílẹ̀ o ní orúkọ Jésù. I want to be delivered. I want to come out from failure, from stagnancy, from disappointment. Mo fẹ́ jáde nínú ìgbèkùn eléyìí. Mo fẹ́ jáde lọ́wọ́ ìkà ènìyàn. Mo fẹ́ jáde lọ́wọ́ ogun ìran. Mo fẹ́ jáde. Ìlíà Masaida. Orúkọ Jésù. Olúwa, mú mi jáde. Manda bakashada. Orúkọ Jésù dáadáa. Olúwa, mú mi jáde. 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 I want to come out. Father, bring me out. I want my life to be free. Gbogbo tó de ayé mi mọ́lẹ̀. In any areas of life that my dream have been tied down. Gbogbo ẹni tó de ògo mi mọ́lẹ̀. Mi ṣòdò bẹ́kí ṣètè. Barusa tó brada. Linteriba kí ṣètè dìbà. Moruse tetelia. As Lord, I want to be free from this battle. I want to be free from this struggle. I want to be free from this shame. I want to be free from this disappointment. I want to be free in the name of Jesus. Lọ́wọ́ ìgbèkùn ọ̀tá, mo fẹ́ jáde. Olúwa, tú mi sílẹ̀. Olúwa, tú mi sílẹ̀. Ẹ sọ mí di òmìnira lónìí. Ẹ sọ mí di òmìnira lónìí. Set me free, O God. Deliver me, O God. In Jesus' name we pray. Remember, the only one that can set you free. Oh, thank you, my daddy. Ohun méjì mò ń gbọ́. Ayé Fúnláyọ̀. Fúnláyọ̀, whatever thing that is coming towards you, ohunkóhun ò ní di lọ́wọ́. Ohun rere tó ń bọ̀ níwájú yín lórúkọ Jésù, kò sóhun tó di lọ́wọ́. Olúwa kó mú kúrò. Àníkejì, Tómi, Tómi, Tómi. I don't know whether it's Tómi sì ni whether Tómi, I just hear Tómi. That's the second name. Tómi, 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 Tómi. Ìyanu kó ṣẹlẹ̀. Ọ̀nà ò ní dàrú. Ọ̀nà ò ní dàrú. Say amen if you are there. Ọ̀nà ò ní dàrú. Ọ̀nà ò ní dàrú. Ọ̀nà ò ní dàrú. The Lord, the enemy will not destroy your ways. In the name of Jesus. In Jesus' name we pray. This not come to. Ìwọ la fi gbé Mánásè ọba. Ìwọ la fi gbé Mánásè ọba. Ẹja ńlá tó domi ayé mi rú. Bàbá fi wọ́ gbé. Kìnìún ayé tí halẹ̀ mọ́ mi. Bá mi óyá óyá, ìwọ la fi gbé Mánásè ọba. By net. Ìwọ la fi gbé Mánásè ọba. Ẹja ńlá tó domi ayé mi rú. Bàbá fi wọ́ gbé. Kìnìún ayé tí halẹ̀ mọ́ mi. Bá mi mú so. Talẹ̀já ńlá tó ń da omi ayé rẹ̀ rú o? Who is that fish that don't want you to have the rest of mind? Who is that lion that is bragging lórí ayé rẹ? Ọlọ́run ṣàánú sẹ́, bàbá o. Ìwọ la fi gbé Mánásè ọba. Ìwọ la fi gbé Mánásè ọba sẹ́. Ẹja ńlá tó ń domi ayé mi rú. Bàbá fi wọ́ gbé. Kìnìún ayé tí halẹ̀ mọ́ mi. Bá mi óyá óyá.
Olúwa mú sọsẹ́. Ìwọ la fi gbé Mánásè ọba. Ìwọ la fi gbé Mánásè ọba. Ẹja ńlá ń tó domi ayé mi rú. Bàbá fi wọgbé o. Kìnìún ayé tí halẹ̀ mọ́ mi. Bá mi óyá óyá o, ìwọ la fi gbé Mánásè ọba. Ọlọ́run tó pọ̀ nípa tágbára o. Ìwọ la fi gbé Mánásè ọba. Ẹja ńlá tó dò ní ayé mi rú. Bàbá fi wọgbé o. Kìnìún ayé tí halẹ̀ mọ́ mi. Bá mi óyá óyá o. Bá mi Olódùmarè. Bá mi óyá óyá óyá. Bá mi Jésù. Bá mi óyá musosẹ́. Bá mi lórí ọmọ mi. Bá mi lórí iṣẹ́. That Lord should arrest them. All your enemies, enemies of progress, enemies of success. Gbogbo ọ̀rọ̀ tó lòdì, gbogbo iṣẹ́kíṣẹ́, gbogbo àbákàbà, gbogbo ètekéte, gbogbo ìmọ̀kímọ̀. Ó yá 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 lórúkọ Jésù. Bá mi mùsùn, bàbá, bá mi nínú àdúrà eléyìí ni ẹ má jò dọ̀la. Ó yá ó yá, let God arrest all your enemies. Ní orúkọ Jésù, the wickedness of the wickedness, let it fall on them. The wickedness of the wicked, kó bàlí ayé wọn. Ó yá yá yá. Bá mi Olódùmarè bàbá. Bá mi iná nana mama sakurabaga. Ó yá ó yá ó yá o. Bá mi lórí ọmọ mi. Bá mi gbogbo ìka ènìyàn. Bá mi gbogbo kọ́wọ́kọ́wọ́. Bá mi mo so lift your voice and talk to God. You want to come out. Ohun tó le jù bẹ́ẹ̀ ni ẹ. It's not that you are not putting effort to come out. You are doing your best. All what you know to do to come out. But you find yourself in the same place. Gbogbo ọ̀nà láti jáde ló ti sapá rẹ̀. Gbogbo ọ̀nà láti bọ́ ló ti sapá rẹ̀. You have put your best, but you still find yourself in the same place. Now, the only thing you have to do is to turn back to God. Because all your best, you have put the best in. Ṣùgbọ́n alágbára kan ò gbà fún ọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú mi jáde. Olúwa ṣẹ́gun ogun ọ̀tá, ogun adínilọ́wọ́, ogun aṣọ ayé ẹni di èrò ẹ̀yìn, ogun adí ayé ẹni lọ́wọ́, that battle. Ogun tí ń ja ayé mi yìí, èyí tí ò jẹ́ ń dìde. Olúwa ṣẹ́ fún mi. When things turn spiritually, you always go back to spiritual, to God himself. You kò ń sọ̀rọ̀ ẹnu. It's not matter of dem say. Go back on your knee and talk to the one that created you. Kò sí nǹkan kan ọgbọ́n orí ò lè ṣe, ọgbọ́n orí ò lè jagun. Ẹlẹ́mìí wọn á wà nǹkan tì lára ẹ̀ pé àwọn kíní nǹkan báyìí ló ń ṣe òun. Ayé òní wọn ní rí ni wọ́n ti fẹ́ rí ìgbà tó bá pa tó fẹ́ pa tán lára akélé ni wọ́n ti finish ẹ̀ tán náà. Ẹ gbé orúkọ Jésù. Olúwa tú mi sílẹ̀. I want to be free tonight. I want to be delivered tonight. That's why I'm here. Olúwa, mo wà níbí láti wá gba ìtúsílẹ̀ ni. Lord, I'm here to receive my deliverance. Don't forsake. Má fi mí sílẹ̀. Come to help me. Ó yẹ ẹ wá kẹ́ wá gbèjà mi. Ó yẹ wá kẹ́ wá gbèjà ayé mi. Orúkọ Jésù. Ẹ wá kẹ́ wá jà fún ayé mi sẹ́. Ó yá jà fún mi sẹ́. Orúkọ Jésù. Olúwa jà fún mi sẹ́. Orúkọ Jésù. Olúwa jà fún mi sẹ́. Olúwa gbèjà mi. Ẹ jẹ́ kí ogun ayé mi pòórá. Let this my battle disappear. Ogun tí mo lé títí tí mo sá fún títí, èyí tí ò dẹ̀ yìí. You left from one place to another, from one country to another place, but that thing is still happening in your life. That thing is still there. Ó sì wà ní ayé rẹ. Ẹ pé orúkọ Jésù. Ogun èpòórá o. Ogun ewolẹ̀. Ogun ayé mi wọlẹ̀. Pé orúkọ Jésù. Pé orúkọ Jésù. Let this battle be over. Let this struggle be over. Let this shame be over. Let this disappointment be over. Pé orúkọ Jésù. Ẹ jẹ́ kí ogun mi tán lónìí. Ìjà mi kó parẹ́. Ọwọ́ ogun kúrò lára mi. Every hand of battle, leave my life. In Jesus' name we pray. Make sure you share it because that will determine whether I'm coming by tonight. Ṣé pastor ẹ ti fẹ́ mú yẹn mọ́? Bẹ́ẹ̀ ni, jẹ́ kí n mọ́ mọ́. That will determine whether I'm coming tonight. Remember sometimes I usually come on Wednesday morning. That will determine because For maybe you are. I'm just trying to be. Come on, Pastor. Hallelujah. Mo rí pé bóyá a fẹ́ rest ni. Hallelujah. That's signal. Pastor, lọ sinmi díẹ̀. Jẹ́ káwa náà sinmi. Maybe that's what you are telling me. Hallelujah. That will determine that. So make sure you share it. Hallelujah. And make sure you share it. Make sure you be a blessing to somebody. Hallelujah. Ẹ pe orúkọ Jésù. Olúwa sọ ẹ̀gàn dògo. Remember, we are seeing First Samuel chapter 2. We are in First Samuel chapter 2. Ohun tó jẹ́ ẹ̀gàn nínú ayé Hánà, Ọlọ́run parẹ́ pápátá. The Lord remove all her shame. Ẹ̀gàn rẹ̀ ó di ògo. Ẹkún rẹ̀ ó di ẹ̀rín. Her cry turn to laughter, to things of joy. Ẹ pe orúkọ Jésù. Olúwa, yí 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 padà fún mi lónìí. Mo gbé ìyà wá, jẹ́ n gbére lọ. Mo gbé ìtìjú wá, jẹ́ kí n gbé ògo lọ. Ẹrù ayé mi mo gbé wá o. I brought all my load before you. Ẹrù ayé mi tí tó mú òǹgbẹ, tó mú mi sọkún ni mo gbé tọ̀ wá. Anna sọ pé, "I'm pouring my heart from the bitterness of my heart." Òun sọ ìhónú ọkàn òun nínú ìbànújẹ́ ọkàn òun. You are a drunk woman. Ó ní mi ì mọtí. Ó ní ṣùgbọ́n ọkàn òun lòun sọ fún Ọlọ́run. Òun tó ti di bí ẹ̀gàn. Ohun tó ń sáyé ń sọ. That thing that people are saying nípa ayé òun ni. Wọ́n ní wọ́n ti fẹ́ òun àjọ yẹn pé wọ́n kẹ̀ ní wọ́n lè báwo ló ṣe ó ní ṣú ẹ̀ ṣọ́ọ̀kú ó sì lè rẹ́mọ ṣá. Lẹ́yìn ìgbà yẹn mo ti bí ilé tó pọ̀ lọ́kàn lọ́kàn ń ṣe lọ́kàn ló ń dà yìí ọmọ kanda labako ṣàǹtà yàbọ̀. Ẹ bí orúkọ Jésù, ẹ̀gàn yìí kúrò, ó yá kúrò ní ayé mi. Daddy, take away this reproach for me. Somebody pray, take away this reproach for me. Ẹ mú ẹ̀gàn yìí kúrò, ẹ mú ẹ̀gàn yìí kúrò. Ohun tó mú mi sọkún yìí ní orúkọ Jésù, ohun tó mú mi banújẹ́ yìí, ohun tó ń gbomi jẹ́ lójú mi, ohun tí ò ṣe ń sọ, that very thing that you cannot discuss with people. O ti mọ̀ pé yẹ̀yẹ́ ẹ̀ dé tanu má kàpà tó o bá sọ, yẹ̀yẹ́ rẹ̀ bọ́ tanu. Ó yẹ, ó yẹ, ó yẹ, ètò bẹ́ẹ̀ di ìrònú mọ́ ọ lọ́wọ́ ilé abako santa yaba ní kàtórí yaba. Ta ni mo fẹ́ bá sọ? Mo bọ́ ọ sọ Olódùmarè. Ó yá, gbà mí. I discuss this with you. I present this to you. Ní nanama kapayaba. Olúwa, gbà mí. Ẹ jẹ́ n rí ìyanu, ẹ jẹ́ n rí ìyanu, ẹ jẹ́ n rí ògo, ẹ jẹ́ n ní ẹ̀rí, testimony. Orúkọ Jésù, ẹ jẹ́ n rí ògo ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, ẹ jẹ́ n rí ògo, ẹ jẹ́ n rí ayọ̀ ní orúkọ Jésù. Sẹ́kùn mi dẹ̀rín àmà sanda yàbọ̀. Orúkọ Jésù dáadáa, búà dùà lórúkọ Jésù Kristi Olúwa wá. Búà dùà lórúkọ Jésù Kristi Olúwa wá. Anna, she poured her heart. She was in the bitterness of her soul. In First Samuel chapter 1 verse 10, she was in bitterness of her soul, praying unto the Lord wept sore. Inú ìbànújẹ́ ọkàn ni, inú ọgbẹ́ ọkàn ló ti ń sọ̀rọ̀, ló ń sunkún. Ìwọ Ọlọ́run, wọ́n ti tún fọmọ bú mi. Wọ́n ti fọ ayé ti mọ ibi tó máa dùn ìgbà tó bá sọ̀rọ̀ sí ẹ. People in this world, they know what will arrest your heart quickly. They know that very thing that will just change your mood, change your life, study quickly like that. Wọ́n mọ tó lè sọ fi kíní yẹn bu náà, ó ti bu ni, ó fẹ́ gbóòórùn ara ẹ̀, wàá gbóòórùn ara ẹ̀ nísìn. Hallelujah. Ó máa ń gbóòórùn ara rẹ̀ lọ́dọọdún ni. Remember, the Bible told us that the other one provoked her. The other one every year, every year went up to the house of the Lord. She provoked. Ah, ó máa ń jẹ́ ó gbóòórùn ara rẹ̀. Ó máa ń jẹ́ ó gbóòórùn. Ìwọ tó ti gbọ́ ọmọ kẹ. Kí ló kí oúnjẹ rice tán gbé tí ọ kàǹkàǹkàǹ, oúnjẹ kú jẹ. Bóyá ṣíbí kan ló fẹ́ gbé àná báyìí. Just want to swallow one spoon. Ó ti wò báyà pò ṣe. Ẹ̀yin obìnrin, ẹkú mọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. Ó máa pò ṣe. Oúnjẹ kú jẹ nù. Oúnjẹ akọ ọwọ́ síbí yẹn akọ wálẹ̀ nàgbà àbí níbo ló fẹ́ lọ? Imú àbẹ́nu.
O bá kọ̀kọ̀ tó wá gbé kínní àná tó wá wọn ìkàgbẹ́ abájọ oúnjẹ kò jẹ, kò ní lọ lọlẹ̀. Tó bá tó gbé lọlẹ̀, abájọ ẹ̀ ń jẹ́ sórí bí ètè dé ní. Praise the Lord. Kàkà tó gbé tó tún lọ sílẹ̀, orí náà ni kò lọ sínú, wọn kúkú ń jẹ sórí bí ètè dé. Praise the Lord. Hallelujah. Tó bá tó gbé síbi kejì, nǹkan nu. Praise the Lord. That's what the Bible says. She provoked her. Therefore, she wept and she did not eat. Kò lè jẹ́ kẹ̀ jẹun bó níbo ti fẹ́ jẹ́. Wọ́n ti mọ style táwọn fi gbóúnjẹ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin ọmọ ẹ lọ gbé oúnjẹ kújẹ ọ̀hún tiẹ̀. Wọ́n kàn wá ti ka ìkàǹkàǹkà láyà ni. Kò sí nǹkan tó ń jẹ, kò rí nǹkan fi bí. Kò rí oúnjẹ fi bí nǹkan. Ẹ pe orúkọ Jésù. Lord, take away the reproach of my life. Whatever that's in my life that I cannot deny. Ó ti ń bẹnu ayé mi tí mi lè sá fún. Ó ti ń bẹnu ayé mi o. Mo sọ fún arákùnrin kan, mo ní lọ gbàdúrà, sọ fún Ọlọ́run. Olúwa, daṣọ bo ìhòòhò mi. That's kò ṣeé sá fún. You know that you are naked. Ó mọ̀ ń bẹ̀. Kò ṣeé sá fún. Ó mọ̀, ó mọ̀. She knew in her life that no child. Ẹ mú wọn ẹ̀gàn mi kúrò. That very shame that I cannot deny. That very shame that I cannot run away from. Olúwa, sọ di ògo lónìí. Turn it to glory. Gbogbo ìtìjú ayé mi tí ò ṣe fa pamọ́, tí n bá tiẹ̀ fi pamọ́ fẹ́yàn, tí mi lè fi pamọ́ fún ayé ara mi. Ohun kó tó bá wọ kánà, ó kù wọ nìkan ló kù. Alia masaindali akosatelia. Brother, tí gbogbo yẹn máa ń béèrè lọ́wọ́ rẹ pé alpha, very good, very good. Wọ́n gán mọ̀ pé good yẹn kù díẹ̀ káàtó. Ali masaida lẹ́ndẹ̀lẹ́boko ṣanda. Ó mọ̀ pé màá ń tali kò ṣẹ́ndẹ̀lẹ́boko báyà. Porúkọ Jésù dáadáa. Ó yẹ daṣọ bo, ẹ daṣọ bo ìhòòhò ayé mi o. Cover my nakedness, O God. Cover my shame with the glory. That's why I'm here. Ẹ mú omijé mi kúrò. Ẹ gbẹkún lẹ́nu mi lójú mi. Ẹ fún mi ní ẹ̀rín. Ilia Nando Bosanda Yakusetelia. Somebody pray that Lord Jehovah God take away the reproach of your life. Lónìí ni ẹ tú mi sílẹ̀ lọ́wọ́ ìyà yìí o. Today set me free. Today deliver me. Ẹ gbà mí. Gbogbo májẹ̀mú tó dè mí mọ́lẹ̀ yìí. Every covenant that tie my life down. Gbogbo májẹ̀mú tó di ògo ayé mi mọ́lẹ̀. Somebody pray that Lord Jehovah God to set you free. Olúwa, tú mi sílẹ̀ lọ́wọ́ májẹ̀mú yìí, from this covenant of God, in the name of Jesus. In Jesus' name we pray. She know this, that very key. Ó mọ kọ́kọ́rọ́ tó ṣí ìbànújẹ́ ẹ̀ fún. Ìwọ kẹ̀ máa sọ̀rọ̀ sí orí ẹni sìn, orí á pé. Ní ìwà tí ń gbọ́ pé má jẹ, wàá gbóòórùn ara ẹ̀ eré tètè lálálá, ó tú lẹ́nu. Ayé mọ̀ ayé mọ̀, ayé mọ̀ Olúwa, má wò mí níran mọ́. Lord, let my shame turn to glory. The Bible says she provoked her every year. Gbogbo ìgbà ní. Gbogbo ìgbà tó bá ti lọ bẹ́ẹ̀, ó ti dóde. Wàá gbà wọ́n jọ máa kóun lé ní o. Àti dóde pé ìwọ kẹ̀, wàá gbà. Eléyìí tó ń fojú rẹ̀ rí lé ńkọ́? Dẹ́ndẹ́dẹ́ndẹ́ ló fojú ẹ̀ rí. Á gbé nǹkan ó bẹ́ẹ̀ ń sọ fún ọmọ ẹni bá mi ra nǹkan kan mẹ́yìn. Ọmọ wo ló bá ń rà? Èwo ló bí? Níbo ló ti ń rà? Ta ló fẹ́ ta? Ọmọ wo ló fẹ́ ránṣẹ́ ń bí eléyìí? Kò sọ ọmọ kan tí ó lọ. Ẹ̀yin ọmọ, ẹ jókòó. Tẹ́ bá lọ àti jókòó àmì ìrọmọ ránṣẹ́. Lórúkọ Jésù, ẹnìkan ẹ̀gàn rẹ yóò tàn lónìí. Amen. Can I hear that amen very louder? The Lord will take the reproach away, the reproach of your life away in the name of Jesus. Gbogbo ohun tó jẹ́ bí ẹ̀gàn, gbogbo ohun tí ayé fi ra ọ́ lára, gbogbo ẹ̀gàn tí ayé fi ra ayé ẹ lára, ní orúkọ Jésù, every reproach in your life, ohun tó fi yí ọ lára, ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀. Àmín. Oh, every faulty foundation, gbogbo ìpìlẹ̀ tó ti yẹ̀, gbogbo ìpìlẹ̀ tí ò dúró, ní orúkọ Jésù, táyé ní kó máa sán lébẹ̀. Ilé amantori abakushata. Every foundation ikada, every faulty foundation that Lord Jehovah God will go there. Olúwa yóò lọ síbẹ̀ lónìí. Your faulty foundation, the Lord will repair. The Lord will repair.
The Lord will repair. The Lord will repair. Gbogbo ìpìlẹ̀ èyí tó ti yẹ̀, gbogbo ìpìlẹ̀ ìjà ìtọ́wọ́bọ̀, gbogbo ìpìlẹ̀, ní orúkọ Jésù, ọ̀run kó mú kó. Ó yẹ, ó yẹ, ó yẹ. Olúwa, parí iṣẹ́. Finish your work. Ṣe bẹ́ẹ̀, Olùgbàlà. Ṣe bẹ́ẹ̀, Olùgbàlà. Ṣe bẹ́ẹ̀. Gbogbo aṣọ ẹ̀gàn, Olúwa, fà ya. Àmín. But ìyanu ṣẹlẹ̀. Ọlọ́run sọ ẹkún ẹ̀ dẹ̀rín o. I say that there's a setup. Ọlọ́run set yẹn up fún rí. Ó jẹ́ kí the man of God was there láti fi àṣẹ sí ohun tó ti ń sọ látijọ́ yẹn. It's not by mistake tí Eli was there at the doorpost sitting down. Bàbá ń gba ń gbatẹ́gùn ni, ṣùgbọ́n Ọlọ́run sọ kó lọ jókòó jókòó bẹ́ẹ̀ yẹn. Ẹnìkan á rìn kọjá, ó jókòó bẹ́ẹ̀, ń wò àwọn orí ẹnìkan tó ń jẹnu. Ọmọ ilé màá tuntun mọtí yóò kí ni ó ní mò ń kó mò ń gbogbo yín báyìí. Mi mọtí, mi mọtí o, mi mọtí o. Ìbànújẹ́ ọkàn mi mò ń sọ, ohun tó ń pa mí lẹ́kún, ohun tó dàbí ó jọ ọtí lọ ló mò ń wí. Ó ní Ọlọ́run ti sọ fún pé in verse 17, and Eli answered and said, "Go in peace." That's what is going to happen to everyone in this prayer this night. Ohun tí ó ṣẹlẹ̀ sí gbogbo èèyàn tó wọ sínú àdó, bóyá o gbórí wọlé ni o, bóyá by mistake ló fi wọ bí, ṣùgbọ́n torí pé o fi ọwọ́ bí wá ní àṣálẹ́ yìí, Ọlọ́run Ísírẹ́lì, that God of Israel, will have mercy upon your life. He said unto him, to her, "Go in peace. The Lord God of Israel grant thee the petition that I've asked of him." Mo fẹ́ kó wọn náà sọ fún Ọlọ́run. Kí ni ìbéèrè tiẹ̀ sẹ́? What is your request before the Lord? What are you telling him to do for your life? Kí lẹ̀ ń bá Ọlọ́run sọ? Kí lẹ fẹ́ kí Ọlọ́run kó ṣe? Ọ̀nà báwo lẹ fẹ́ kí Ọlọ́run kó là? Ní mo fẹ́ kí Ọlọ́run kó ti dìde fún ayé yín o. Ní orúkọ Jésù, the Lord set you up tonight for your miracle to be released to you. He said to her, "Go in peace. God of Israel grant you the petition of your heart." Má rò pé o ti ń béèrè tipẹ́tipẹ́. Òun náà ti ń wá sí Ṣílò tipẹ́tipẹ́. That's not our first time in Shiloh, but one day like today in your life, the God of heaven will hear the cry. Masato Totogaba, that the Lord of heaven will hear your cry and set to you tonight. Ẹ pe orúkọ Jésù, Ọlọ́run Ísírẹ́lì tí ò yí padà. Ilya Masaida tí Anna bá kó ògbájú rẹ̀ tó bá omijé wá, ètò bẹ́ẹ̀rìn jáde. She came with tears. The Lord set her free with joy in her heart. Ẹ pe orúkọ Jésù, oṣù yìí kò gbúdọ̀ fò mí ru. Ó yá, mú ìyanu tèmi lé mi lọ́wọ́. Mọ́lì àkúsà tálíàbà máa kápá rúṣẹ̀tẹ̀ lẹ́ndẹ́lì àkàṣàndẹ̀lẹ̀ bùkàpà níndẹ̀lẹ̀ bùkùṣẹ́ndẹ̀ brakata. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọwọ́ agbára ṣẹlẹ̀, ìyọwọ́ ìyanu bẹ̀rẹ̀ lọ́wọ́ gbogbo ẹni tó wá ìwé ìgbélú, ẹni tó ń wọ́kọ, ẹni tó ń wọ́mọ. But everything that you are trusting God, let God of heaven grant you the petition of your heart. Gbogbo tó wà lọ́kàn, let Jehovah God grant you the desires of your heart. No more delay, no more deny. Ní orúkọ Jésù, ìwọ ẹ̀mí ìjákulẹ̀, ìwọ ẹ̀mí ìtìjú, ìwọ ẹ̀mí ogun, every battle be over. I decree over. I decree over. I decree over in the name of Jesus. I decree in the name of Jesus. Eli said unto her, "Go in peace." Lọ pẹ̀lú àlàáfíà. God of Israel, Ọlọ́run Israẹli, grant thee the petition that you have asked of him. Ó ní lọ pẹ̀lú àlàáfíà. Ọlọ́run Israẹli kó fún ọ ní ìbéèrè ohun tó o béèrè lọ́wọ́ rẹ̀. Ha! And she said, "Let the handmaid find grace in the sight." So the woman went away and they eat. Ohun tí kò lè jẹ yẹn. Faith kick in. Ó padà lọ bá wọn bẹ̀. Níbi tó jókòó sí, ó tọwọ́ bẹ̀ báyìí, ó gbé àánú, ó sọ oníjẹkújẹ, láìpẹ́ wàá rí ire mi. Ah! Ó ní oníjẹkújẹ ni ó tún jẹ. Ó ní láìpẹ́ wàá rí ire mi. That one sọ ó ti ó mọ̀ pé kò ó ti gbàgbé, ó ti bá Ọlọ́run pàdé. Gbogbo èèyàn tí ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, everyone under the sound of my voice.
Orúkọ Olúwa lẹ tọ̀ wá. You are here because of the name of the Lord Jesus Christ. Ká pé ọ̀rọ̀ tèmi mo sọ. Ó bá gbà pàpà fún kí ni máa yẹn sọ yá. Ó kàn mí. Orúkọ Jésù mo mú tọ̀ yìí wá. That's why you are here. You are here because of the name of the Lord. Ní orúkọ Jésù, ọba tó ń sọ ẹ̀gàn di ògo. Gbogbo tí ẹ gbé wá níwájú Olódùmarè yìí, tí Anna ò bá fi ìbànújẹ́ tiẹ̀ lọ, èyí tó fi ayọ̀ lọ. Anna, she never returned with her sadness. She never returned with her sorrow. She went back with joy. Ó lọ pẹ̀lú ayọ̀, ó sì lọ pẹ̀lú ìdáláre. Torí pé ọmọ Ọlọ́run Ísírẹ́lì ó sọ dáláre. Gbogbo èèyàn tí ń gbọ́ mi, everyone under the sound of my voice, lórúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì, lórúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì, God of Israel, God of Israel, Ọlọ́run the Ancients of Days, bàbá arúgbó ọjọ́ yẹn, ní orúkọ rẹ̀, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ọmọ Ọlọ́run alààyè, tí Anna ò bá fi ìbànújẹ́ kò níwájú Olúwa, èyí tó fi ayọ̀ jáde, tínú rẹ̀ sì dùn, ohun tán ní kò lè ṣe, ó sì ṣe é. Ó yá, lórúkọ Jésù, lábẹ́ ìgbèkùn yẹn, mo sọnù àṣẹ Olódùmarè, ó yẹ gba ìtúsílẹ̀. Àmín. Ai makari pori ṣáìdà. Èmi ò mọ ọdún yẹn. I don't know the years that you have been in that situation. Mi mọ bí ó gbà tó ti béèrè. I don't want to know the many times that you have asked of the Lord. Mi mọ lẹ̀kùn tí o ti kàn tí o tí ì ṣí, ṣùgbọ́n mo dúró nú àṣẹ Olódùmarè, mo dúró nú ọ̀rọ̀ rẹ̀. I stand by the authority of him. Mo sì sọ nú àṣẹ tó fi rán mi ní orúkọ Jésù, gbogbo tó bà ọ́ nínú jẹ́, ó di ẹ̀rín lónìí. Àmín. Ai maṣáìdà mọ́lì káórí pàó ṣàìrí kàtàlíà mani tẹ̀rí pàṣẹ tẹ̀tẹ̀líà. Whatever that been troubling your life, ohun tó ti ń dà ọ́ láàmú, ó dópin. Àmín. Ó dópin. Àmín. Ó dópin. Àmín. Ìrànlọ́wọ́ dìde fún. Àmín. Àánú wá ọ rí. Àmín. Ìrànlọ́wọ́ dìde fún. Àmín. Aṣọ ẹ̀gàn rẹ̀ fàya. Àmín. Oh, aṣọ ẹ̀gàn rẹ̀ fàya. Àmín. The Lord take every cloth of reproach. Olúwa fàya. Àmín. Ẹ gba ìtúsílẹ̀. Àmín. Àṣẹ Ọlọ́run ni, ó di dandan kó bá ọ, kó wá tọ̀, kó dán, kó di agbára nù ẹ̀. Mo ní àṣẹ Ọlọ́run ni, àṣẹ Olódùmarè ni. Ọlọ́run fún iná ní àṣẹ. Ẹni tó dó síwájú iná yóò jó ni. Makaparu ṣáìdà lẹ́ńtẹ̀lẹ́ boko sátà. Ẹni tó fojú di omi, ẹ pé omi odò kọ́ yóò gbé lọ ni. Ní orúkọ Jésù, màálè pọ́ọ̀rì ṣáìdà, àṣẹ Jésù Kristi màtọ́lì ẹ̀gàbàkọ́tà ètò ní kí n pa jáde nìyẹn. Mọ́tò pẹ́rẹ́kàtàyàbà. That's the authority that has given to me through his name, pé gbogbo ènìyàn tó wà ní ìgbèkùn, gbogbo èèyàn tí ayé dè, any area that you have been bound, any area that have been tied down, any area that you have been hold down, torí pé o gbé wá síwájú Olódùmarè, ó sì gbàgbọ́ nínú àṣẹ ọ̀rọ̀ náà, ní orúkọ Jésù, receive your deliverance now. Amen. Ó yá, gba ìtúsílẹ̀. Amen. Ó òmìnira ó dá kó o mọ̀ ọ́ ní màá wọ́n sàtẹ́lìà mà ilà kúndàkúsẹ̀tẹ̀ bòdòbẹ̀rẹ̀ tètè. Òmìnira ó dá kó o mọ̀ ọ́ lábẹ́ májẹ̀mú àṣetì, lábẹ́ májẹ̀mú àmúbọ̀, from that covenant of failure and stagnancy and disappointment, lábẹ́ májẹ̀mú yẹn, ní orúkọ Olúwa, ó gba ìtúsílẹ̀. Àmín. Ó dá mi ìgbúdọ̀ sọ́kẹ́ má mọ̀ á, torí pé ohun tó Olúwa sọ fún mi nìyẹn. Ó màkú sátánìà lípẹ̀ndọ́tò kaba. Mi ìgbúdọ̀ sọ́kó má ṣẹlẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ọba tó rán mi iṣẹ́ màkàlì pọ́ọ̀lì fàyà. Gbogbo àwọn èèyàn tó wà ní ìgbèkùn, ìgbèkùn àrọ́mọbí, àìrọ́kọ, àìríṣẹ́, àìláṣeyọrí, àìsàn, ní orúkọ Jésù, under every bondage, ìka papa sẹ́tẹ̀, mo rán àrọ àṣẹ Olódùmarè. I release the authority of him by the mandate of him, nípa agbára àṣẹ rẹ̀, ó yẹ gba ìtúsílẹ̀. Àmín. Ní orúkọ Jésù, ilẹ̀kùn tí ayé tì mọ́ ẹ̀, ó yá, ó ṣí lónìí. Àmín. Ó yá, ẹ mọ òmìnira nínú oṣù ẹ̀rí yìí, in this month of testimony. Ó yá, rí tiẹ̀ gbà mbẹ́. Àmín. In this very month, ohun tó ń fẹ́ níwájú Olúwa kò pọ̀ jù fún un. Kí lèèyàn béèrè lọ́wọ́ Ọlọ́run? What are those things? Kó fún ẹ lọ́mọ, kó fún ẹ níṣẹ́, kó fún ẹ lọ́kọ, kó fún ẹ lówó, kó fún ẹ lálàáfíà, kó wò ọ́ sàn, kó fún ẹ láṣeyọrí. Ṣé yẹn ló wá ju Ọlọ́run lọ tí Ọlọ́run ò lè fún ọ? Ó ní, "Èmi ni Ọlọ́run gbogbo ẹran ara." That's why he declared himself to be. Èmi ni Ọlọ́run gbogbo ẹran, ìjẹ́ nǹkan aṣòro fún òun.
Láti ṣe bí. Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run Ísírẹ́lì, ó ti sọ pé ìwọ ni Ọlọ́run ara o. Báwo láyé ṣe máa mọ̀ pé ohun tó pera rẹ ló jẹ́ ní ìgbà tí ogun náà bá ṣẹ́? Ìdíwọ́ náà sọ ní Psalm 58, nígbà tí ọ̀tá mi bá pẹ̀yìn dà, this I know, that you are with me. Ìwọ náà Jésù ló sọ pé tí àwọn èèyàn ò bá rí ìyanu, wọn lè gbàgbọ́. Báwo ló ṣe fẹ́ gbàgbọ́? Ó ní tí àwọn èèyàn ò bá rí ìyanu, ìwọ Jésù ló sọ bẹ́ẹ̀. If the people don't see the miracle, they will not believe. Ní orúkọ Jésù, kí ìgbàgbọ́ wọn lè múnádóko, kí orúkọ rẹ̀ sì gbígbà, kí tó fún ìtẹ̀lẹ́yìn ìwọ Ọlọ́run. I command today, gbogbo tó jẹ́ bí ìtìjú tó mú gbogbo àwọn ẹ̀sùn kún, gbogbo ẹni tó lọ mọ́ bí o bá ti pé, o bá ti kọjá 60, ìyanu rẹ kó fara hàn. O bá ti pé 60, o bá ti kọjá yẹn, ah, Ọlọ́run Ísírẹ́lì mẹ́sọ́ tẹ̀lé àdáyàwó ṣàtà, ó ṣe tí ó ṣe tó ju 60 lọ́nà ọ̀rọ̀ rẹ̀. Ó sọ pé ìwọ Ọlọ́run of yesterday, today and forever, ó ti ṣe rí, ó dẹ̀ kó tó wá tún ṣe o. Ní orúkọ Jésù, ìyanu ńlá tí ayé àwọn èèyàn fẹ́, ìwé ìgbélú ni, ọkọ ni, ọmọ ni, iṣẹ́ ni, ilé ni, ohunkóhun tó bá jẹ́, torí pé wọ́n sọ fún ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run tó pọ̀ nípa, ó yá, ẹ̀rí gbà. Àmín. Receive it in the name of Jesus. Thank you, good God. In Jesus' name we pray. Can I hear 21 hallelujah? Can I hear 21 hallelujah? Can I hear 21 hallelujah? Hallelujah, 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 hallelujah. Shout for victory. Hallelujah, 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 hallelujah. Thank you, Jesus. Ẹ gbọ́ nǹkan tó Olúwa sọ fún mi. Mo rò pé ọ̀rọ̀ kan, this is a word for somebody. Tó bá sọ sí mi náà, I will like it. Jésù tó bá pè mí náà ló fún. Olúwa ní kí n sọ fún ọ pé lábẹ́ bó tilẹ̀ kó rí, in another circumstance, pé ojú ò ní tì ọ́. Gbọ́ ọ̀rọ̀ Olúwa tí mo sọ fún ọ. Má bẹ̀rù, má sì fòyà. Yóò já sí ọpẹ́, yóò sì já sí ògo. Gbọ́ ohun tó Olúwa ní kí n sọ fún ọ. Thank you, my daddy. Ó ní lábẹ́ bó tilẹ̀ kó rí, nínú other circumstances, lójú kì yóò tì ọ́, tàbí kò ní ẹni bí ní ìtìjú fún ẹ. The case has been settled already. The Lord has completed and perfected. Ọlọ́run ti parí ẹ̀, Ọlọ́run sì yanjú ẹ̀. Ó ní lábẹ́ bó ti wulẹ̀ kó rí, àkọ́tá wà mẹ́, wọ́n ń gbógun, wọ́n ń sáré wá, wọ́n ń sáré bọ̀. Ó ní gbọ́, ó ní ojú kì yóò tì ọ́, pé yóò já sí ògo, yóò sì já sọ pé ìwọ ló máa rẹ́rìn, wàá fi wọ́n rẹ́rìn kẹ́yìn ni. You are the one that will laugh over them. Ìwọ ló máa fi wọ́n rẹ́rìn kẹ́yìn. Bẹ́ẹ̀ ni, ìwọ ni wàá rí ìṣẹ́gun kẹ́yìn. Bẹ́ẹ̀ ni ó sì rí o, láì lórúkọ Jésù Kristu Olúwa wa. Olúwa, mo yẹ omi yẹn sí mọ́, omi gbogbo alágbogbo ẹni tó ń wá ọmọ àtàláboyún, anyone trusting God for the fruit of the womb, wo omi yìí, gba agbára ńlá. This water turn to the blood of Jesus Christ. Tó bá ti mú, lórúkọ Jésù, gbogbo ohun tó ń bẹnu àgọ́ ara kó sọjí. Gbogbo tó ń bẹnu àgọ́ ara kó, everything that's in your body, revive in Jesus' name. So shall it be. In Jesus' name we pray. Amen. Quickly, let me pray for someone that's in the hospital, pé kí Ọlọ́run kó bá mi wò wọ́n sàn. Ẹnikẹ́ni tó wà lọ́spítù, I receive a prayer request over someone that's in the hospital where in this America, I think this is in America, and then tó wà Nigeria, whatever, where that those that they are believing God, they are healing for the loved one. Àti tó ń ṣàìsàn ẹ̀wẹ̀ tó bẹ́ẹ̀ COVID-19 ní, pé ìwọ Jésù olùwòsàn, the great healer, kó wò wọ́n sàn. Gbogbo ẹni tí ń bẹ lọ́wọ́ ìgbèkùn àìsàn ní o ní by stripe that we are healed, nípa ìnà rẹ̀ la fi mú wa lára dá. Ẹ jẹ́ ká béèrè fún ìwòsàn yẹn fún gbogbo wọn, pé kí Olúwa kó wò wọ́n sàn, kó Olúwa kó dá àlàáfíà padà. Gbogbo alágbára tó fẹ́ gba àlàáfíà sọnù, ajá àlàáfíà gbé agbé àlàáfíà sọlọ, kó Olúwa kó dójú tì wọ́n.
Kólúwa kó dá àlàáfíà padà. Bẹ́ẹ̀ ni ó sì rí o láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Let's put the mic because I told us to share. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ share àkíní yẹn lónìí, lórúkọ yìí kọ́lọ́run kó gbàdúrà fún yín. Please make it as a duty to share, to be a blessing to others. I don't know tonight. I know today is Tuesday because you don't share. Let me keep quiet. Hallelujah. I said it that if you don't share, that means if you are sending me a signal, I probably interpret it the wrong way. But no. So let's be a blessing to share and be a blessing to others. Hallelujah. Is good. What kí ló wà nípa share share yìí? Ah, nǹkan wà nípa ẹ̀. Mo pọ̀ padà sọ pé you was all this make lọ́rọ̀ share. Come on, let's go. Come on, there's something about it. Bí náà ni ẹ polongo. Hallelujah. Ẹ polongo. So by God's grace, let's see tonight. If I'm coming maybe around 12:30, if I'm 50-50, if I'm coming around 12:30, around 12:30 to 1, the Lord Jehovah God will bless us in Jesus' name. And anyone that have a testimony, so my brother, okay, somebody say my brother that we pray for over COVID-19 has been discharged. Okay, praise the Lord, and I will pray that the healing shall be permanent in Jesus' name. Somebody just send the testimony. And if you have anyone that please share your, this month is a month of testimony. Don't hesitate not to share. Share your testimony. You can call. I said the line is open at any time to share your testimony. You can text me that you want to call, but when you can call right at any time for this month. It's open even in time of prayer. Don't worry. If I see it, I will pick it up and be able to share your testimony. If anyone that want to share your testimony, I know gbogbo ẹni tẹ́ ṣe ń dúpẹ́, mo ṣe ń dúró de tèmi, mo ṣe ń dúró de tèmi náà. Ah, lórúkọ Jésù, bàbá mi kó mo lè yín lọ́wọ́. Àmín. In any area that you have been waiting for your own, oṣù ẹ̀rí rèé, oṣù ẹ̀rí rèé, oṣù ẹ̀rí rèé. Lórúkọ Jésù, kọ́lọ́run kó mu fún ọ. Àmín. Ẹni wọ́n ní ká gbàdúrà fún Nàìjíríà, ó yẹ kí ẹ jẹ́ ká gbàdúrà fún Nàìjíríà pé kó Olúwa kó wò. Let's pray for the Nigeria, that Lord Jehovah God should heal that country and the nation of the world, especially what is going on in Nigeria now. Kó má ṣe dogun, kó má ṣe di ìtàjẹ̀ sílẹ̀, kí Jésù kó gba gbogbo ògo. That Lord should speak to the heart of people. Let there be true repentance and true love in that country. Nǹkan tó lack ní if àìsí ìfẹ́ ni, lack of love. When you love, that's why I said the Bible says love. The whole scripture summarized in loving God and loving your neighbor. Kò sí ìfẹ́. Tí ìfẹ́ bá wà, oníwọ́ ọmọnìkejì pé kò yẹ kó lọ school. Wọ́n dẹ̀ fẹ́ kó owó ni wọ́n á kó kàn jẹ fúnra rẹ̀. Wọ́n ní kó lọ ṣe nǹkan kan tó ní kó wọ́n ní wà àti ẹbí ẹ lẹ́fẹ̀ẹ́ jọ máa là. Wà àti ẹbí ẹ lẹ́fẹ̀ẹ́ máa mú ẹ fẹ́ máa ṣe múra rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Kólúwa kó wo Nàìjíríà sàn. Kólúwa kó wo Nàìjíríà sàn. Ẹ mọ́ lórúkọ Jésù kó wo Nàìjíríà sàn. Kí ìwòsàn Jésù kó wo orílẹ̀-èdè yẹn lọ. Kí ìwòsàn Jésù kó wo orílẹ̀-èdè yẹn lọ. Let there be healing today. Kọ́lọ́run kó wo Nàìjíríà sàn pápátá. Jésù kó wọnú ìjọba yẹn lọ. Lórúkọ Jésù, kí Jésù kó wọbẹ̀ lọ. Kí ìtàjẹ̀sílẹ̀ má ṣe ṣẹlẹ̀. Ogun má ṣe ṣẹlẹ̀ o. Kí ẹ̀jẹ̀ Jésù kó yí orílẹ̀-èdè yẹn ká. Kí Sátánì má ṣe gba ìjọba. Let's pray for the nation of the world too. The nation, no, and also nation in America, wherever you live. Kí ìwòsàn kó ṣẹlẹ̀ ńbẹ̀. In the name of Jesus, peace all over the world. Gbogbo nǹkan chaos ilé COVID-19, COVID-10, ilé Nàìjíríà, ilé Iraq, gbogbo ẹ̀. Jésù ti ń bọ̀ láìpẹ́ yìí. Ai kàtàlì àpòṣàdé. Orúkọ Jésù, kí ìwòsàn kó ṣẹlẹ̀. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Mo fẹ́ kó sọ jáde látẹnu rẹ̀, máa ṣorí ọ̀fẹ́. Mo rí ire tèmi gbà. I receive my blessing. Mo fẹ́ kó sọ, tó bá lè sọ nígbà méje, ó máa dá. Ọ̀rọ̀ àṣẹ ni. Ọ̀rọ̀ àṣẹ ni. That's the word of authority. Ọ̀rọ̀ àṣẹ ni. Sọ pé mo rí ire tí tèmi gbà. Thank you, my daddy. Sọ jáde lẹ́nu rẹ̀. Á sì rí bẹ́ẹ̀ fún ọ. Thank you, Jesus. Ọ̀rọ̀ àṣẹ ni. Mo ti rí, I have received my blessing. Ọ̀rọ̀ àṣẹ ni o.
Wàá sì rí pé ògo Ọlọ́run á tàn jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ah, thank you, Jesus. Ọ̀rọ̀ àṣẹ ni, sọ jáde pé mo ti rí ire tèmi gbà. I've received my blessing. Sọ jáde láti ẹnu ẹ, jẹ́ ó jáde láti ẹnu ẹ. Sọ jáde pé mo ti rí ire tèmi gbà. Ire rẹ kó di mímọ̀ o. Ohun tó gbà yẹn tó sọ fún Ọlọ́run kó di mímọ̀. Kó wá ṣe ẹ̀rí rẹ̀. You will come and give the testimony. So shall it be. In Jesus' name we pray. Amen. And also, if you want to be a blessing, go on our website, go on Zelle, go on Cash App to be a blessing to support the work of God. And I know that Lord Jehovah God will do great things in your life. I told us it's not nothing free. We have monthly, monthly bill payment, even though they have added another one to it now. Hallelujah. It's a monthly, monthly now. Hallelujah. They have added another one. Hallelujah to this. And I know Jehovah God will do great things for you. Ìyanu á sì ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Oore ọ̀fẹ́ Jésù Kristu lọ́wọ́, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́ ohun tó ṣe. Kí ni mo ṣe ń gbọ́ fún láyọ̀? Ohun tó ṣe kó di mímọ̀ o. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Nínú ayé Ọlábísí, ohun tó ṣe o kó di mímọ̀ o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ah, mo dẹ̀ rí Ọlábísí wájú mi ṣá. Hallelujah. Praise the Lord. Mi ìdẹ̀mọ̀ kó wà ń bẹ̀ o. Tó tán, mi ìdẹ̀ gbọ́dọ̀ parọ́. Mo dẹ̀ ṣe lájú, mo dẹ̀ rí. Hallelujah. God bless you. God bless you. Ó dàbọ̀. Praise the Lord. Hallelujah. God bless you. Bye bye. Oh, thank you, Daddy. Ah, yeah. Thank you, Holy Spirit. Ẹni yẹn kó gbárí yẹn kó di mímọ̀. Ohun tí mo sọ yẹn kó dàṣẹ fún ọ. Kó di mímọ̀ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó sì rí o. God bless you. Bye bye.